Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tí ojú kábíyèsí àná, nǹkan tí ojú ẹ̀ rí. Mo rí i pé àwọn kan tí Ṣọ̀ún gbà láyè ní ìgbà ogun pé kí wọ́n wá tó fún wọn nílẹ̀, wọ́n ti wá wu ìyẹ́, wọ́n ti wá ń wo ara wọn bíi Ṣọ̀ún. Mo ṣe meeting, mo pe 23 obas tó wà around. They came to the palace. 21 of them came. No, mo pe 24, 21 of them came. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé àwọn ò wọ ààfin rí. That kind of meeting has never happened in 50 years. Ẹ pàtẹ́wọ́ fún mi. Àwọn méjì ò wá, Olúgbọ́n àti Òǹpẹ̀tù. Yàtọ̀ kí wọ́n wá, wọ́n kọ lẹ́tà sí secretariat ni wípé ìpàdé tèmi ń ṣe ó wà illegal, wípé mo pe àwọn lọ́balọ́ba. Èmi náà dá wọn lóhùn. Ìjà wọn ìjà owó ni. Ṣọ̀ún ní ọ̀gá gbogbo ọba l'Ógbómọ̀ṣọ́. Òótọ́ nìyẹn. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lẹ wà. Ṣé èèyàn lè wà ń Bàdàn kó pe kó lóun lọ sí Jẹ̀rù? Ṣé a rí mọ́tò? Ṣé èèyàn lè máa lọ sí ilé orílẹ̀ gbọ́n kó sọ pé òun lọ sí orílẹ̀ gbọ́n Ìbàdàn? Ògbómọ̀ṣọ́ lẹ máa pè. Àwọn èèyàn yìí wọn ò fẹ́ ìlọsíwájú Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá rí wọn ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n sọ pé àwọn òun ṣògbómọ̀ṣọ́, wọ́n yà wọ́n ṣògbómọ̀ṣọ́. Mo jẹ́ sọ fún wọn, ẹ fi ìlú wa lẹ̀ fún wa, ìlú àwa rèé, we are proud of this place. Òótọ́ lẹ gbọ́ yẹn o. Ṣé mo pé gbangba mo ti ń sọ? Ẹ̀hẹ̀n. Gbangba mo ti ń sọ. Wọ́n ní àwọn òun ṣògbómọ̀ṣọ́. Mo dẹ̀ sọ wípé tẹ́ ẹ̀ bá ń ṣògbómọ̀ṣọ́, ẹ fi ìlú wa lẹ̀ fún wa. Inú àwa dùn, àwa fẹ́ máa fi yangàn pé Ògbómọ̀ṣọ́ yìí láti wá. We want people who are proud to say they are from this place. Àjèjì ni ẹ̀ ń sọ, wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn gbadé before Ṣọ̀ún. Tó bá gbé adé wá láti ibi tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ́ sàdúgbò tó wà. Àdúgbò tó wà, Ṣọ̀ún ló fi ẹ́ síbẹ̀. O wà lè wá kó sọ pé wàá dá kẹ́kẹ́ síbì kan kó wá fẹ́ di nǹkan míì. Irọ́, kò ní ṣẹlẹ̀. So nǹkan tí mò ń sọ òun ni wípé 20 something of them came. Àwọn méjì yìí àti Ìrẹ̀sà apá ó dẹ̀ ti wá wá. Ó sọ wípé òun ò mọ̀, èèyàn kan sọ pé kó dúró dòun. Ó tọ̀ bẹ̀lẹ́gbọ́n yẹn o. Èmi dẹ̀ sọ pé èmi ò ja ìjà kábíyèsí àná rárá, àlàáfíà.
And progress of this town, nǹkan tí mo wá ṣe nìyẹn. Èmi ò bẹ́ anybody jà o. Táwọn bá bá mi jà, ẹ̀fọ́rí wọn nìyẹn. Ìdàgbàsókè ibi ilé mi wá. Ṣùgbọ́n kò yà mí lẹ́nu, ìkànnì wọn sọ àjọjókòó báyìí ni ó ní òun òun ṣògbómọ̀ṣọ́, wípé so kí n fòun sílẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ irú nǹkan tí ọkùnrin yìí sọ wípé ẹ fẹ́ ìdàgbàsókè àwọn ọba, àwọn ọlọ́ba. Tí ọba kan bá wà tó bá ní òun ò bá ẹ ṣe ń kọ́, kí la fẹ́ ṣe? Ó sọ fún èmi Ṣọ̀ún wípé òun ò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ó dẹ̀ jókòó sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé èèyàn bẹ́ẹ̀ yẹn ṣó ń wá progress fún ìlú yìí? Kò lè wà ìgbà tó ní òun ò ń ṣe Ògbómọ̀ṣọ́. So tó bá fẹ́ gbé nǹkan wá sílùú, á dákẹ́ síbẹ̀, á wò pé òun ò sí, òun ò ṣàǹṣe ọmọ Ògbómọ̀ṣọ́, kí ló ń fẹ́ dá sí fún? Kò ní kò. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ó yé mi, ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn ò gbà fún Ṣọ̀ún. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o. Nǹkan tí ò bá ní orí, àǹjọ̀nú ni.
Ẹ kú dédé wòye o, ẹ̀yin mọ̀lẹ́bí mi ní orílẹ̀-èdè Yorùbá ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, mo yìn yín, Ọlọ́run á dúró tì yín, a ní fojú sunkún ara wa. Ọ̀rọ̀ wa ò ní padà di rédèrèdè láyé. Mo rò pé ẹ wo fídíò kékeré tí mo fi hàn yín yẹn. Just díẹ̀ nínú ọ̀rọ̀ tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ, òun ni mo mú jáde yẹn. Yes, it is now the time tí a máa pè, tá a máa call spade a spade. Ẹ̀yin ọmọ ìyá mi, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ẹ má bínú o. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹni àpọ́nlé, ẹni iyì la mọ̀ yín sí. Ìlú tó sì tóbi, ìlú tó tóbi lẹ́ ń darí ẹ̀. Tá a bá sọ̀rọ̀ Ọ̀yọ́ State, tá a bá ti mú dàgbé Ìbàdàn tán, Ògbómọ̀ṣọ́ ni the second biggest. Ọlọ́run dẹ̀ ti pọ́n yín lé, ẹ ti di ọba tẹ́lẹ̀ kẹ́ ẹ tó dọba. Kẹ́ ẹ tó dọba, ẹ ti ń jayé ọba, gbogbo wa la gbọ́ nípa history yín. A gbọ́ pé Ọlọ́run ti convenient yín gan gidi kan tó gbé yín sí ipò ọba tẹ́ wà yẹn. A dẹ̀ rí ìpinnu yín láti ṣe dáadáa sí ìlú Ògbómọ̀ṣọ́, bàbá. A rí ìpinnu yín láti ṣe dáadáa sí ìlú Ògbómọ̀ṣọ́ because láti day one tẹ́ ti dé ni ó ti jẹ́ wípé development Ògbómọ̀ṣọ́ pátápátápátá ló jẹ yín lógún. Ẹ dẹ̀ ti ń dàbí ẹdun, ẹ ti ń rọ̀ bí òwe lórí pé báwo ni Ògbómọ̀ṣọ́ ṣe máa yàtọ̀ ní dáadáa. Ẹ fẹ́ kí Ògbómọ̀ṣọ́ ó ní orúkọ tó pàtàkì ní Ọ̀yọ́ State, kí wọ́n máa rí tọ́ka sí one of the best. Gbogbo ìgbésẹ̀ yẹn náà lẹ dẹ̀ ń gbé. Tẹ́ bá rántí ìgbà tí Chief Imam ń takù yín, gbogbo wa iná la dá sí o, pé ààrẹ lásán ni Chief Imam níbẹ̀ yẹn o. Ẹ̀yin lẹni ìlú yín o, ẹ̀yin lẹni ìlú yín. Bí wọ́n tiẹ̀, bó tiẹ̀ jẹ́ pé nífọ̀n nǹkan jẹ́ gbẹ̀yẹn gangan ni wọ́n bí fi orí Chief Imam sọlẹ̀ sí, kọjá Ògbómọ̀ṣọ́ gangan náà bí wọ́n sí. At least àwọn kan ni wọ́n mú Ògbómọ̀ṣọ́ ró kó tó di pé wọ́n bí àwọn. So gbogbo wa yìí pátápátá, ẹ̀yìn yín la wà, á sì dúró gbẹngbẹng gẹ́gẹ́ bí ọmọ ogun nítorí pé a fẹ́ kí ìtàn ó bàjẹ́.
Ètò ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe lójú mi, ẹ má bínú bàbá. Ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́, ó ń kú díẹ̀ káàtó sá. Ẹ má bínú sá, ẹ dákun, ẹ dáríjì mi bàbá. Èyí ṣe ẹni tí ẹ kì í sọba alábùkù. Ọba alábùkù ẹyọ kan tó wà ní ilẹ̀ Yorùbá, gbogbo wa náà la mọ̀, Rasidi Elétíkété, Emir Ìwó. Ẹ̀yin yẹn sọba alábùkù, ẹ kì í sọba alábùkù. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, ohun tó dé ló ní kí wọ́n wá rí òun. Ọgbọ́n bàbá Aláàfin náà, wọn kì í ṣe ẹni àbùkù, wọn kì í ṣe ẹni tí àbùkù tọ́ sí. So the only alábùkù tí mo mọ̀ tí mo lè pè ń sẹ̀mí ọba, òun náà ni Rasidi Elétíkété, Emir Ìwó. Bàbá, intention gidi lẹ gbé lọ́wọ́, intention gidi lẹ ní láti tún ìlú yẹn ṣe, láti sọ ìlú yẹn di ìlú olókìkí, ìlú tó ṣe mọ̀ pé bí wọ́n ṣe ní United States of America yìí, kálukú ń proud lórí state tóun ti wá, kálukú ń tún state ẹ̀ ṣe. Ẹ fẹ́ kí ìlú yẹn yàtọ̀ sí, ẹ fẹ́ kí ìtàn ìlú yẹn yàtọ̀ sí bó ti wà tẹ́lẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe láti mú ìlú yẹn, láti mú ìdàgbàsókè bá ìlú yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run á jẹ́ kẹ́ ẹ rí ṣe. Ẹ̀yẹn wo gbogbo ọ̀rọ̀ omi nǹkan kan tẹ́ sọ yẹn, gbogbo ẹ̀ náà ni mo gbọ́. Bàbá, ẹ nídìí àti báyàn jà. Bàbá, ẹ nídìí àti báyàn jà. Ọ̀rọ̀ ìbínú kò gbọdọ̀ máa tẹnu yín jáde. Àwa la máa sọ̀rọ̀ bínú tẹ́ ẹ máa máa bú wa. Ọ̀rọ̀ bínú, ọ̀rọ̀ ṣe tiẹ̀ kí n ṣe tèmi kò gbọdọ̀ tẹnu rú yín jáde bàbá. Ẹ dákun, ẹ forí jì mí torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ forí jì mí bàbá. Mi tó yín correct, but mo tó yín gbà nímọ̀ràn gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ yín. Ọ̀kan nínú àwọn ọmọ yín ni mí nílẹ̀ Yorùbá. Mo tó yín gbà nímọ̀ràn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ fi ṣe ìmọ̀ràn. Ẹ má rí bí ẹni pé mò ń correct yín. Mi ò tó ẹni tó lè correct yín láéláé. Ipò tẹ́ wà yẹn ti mú yín ju bàbá tó bí mi lọ. Bí mo ṣe ń pọ́n yín lé ni bàbá tó bí mi máa pọ́n yín lé tí wọ́n bá wà láyé. Nítorí orí ipò tẹ́ wà yẹn. Ọ̀rọ̀ ọjọ́ orí kọ́ leléyìí tá à ń sọ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dá tí yín dúró ńbẹ̀ yẹn náà. Ẹ jẹ́ kí n wá lọ sí ọ̀dọ̀ bàbá mi Olúgbọ́n. Bàbá wa Olúgbọ́n. Ah! Kù díẹ̀ káàtó, ẹ má bínú torí Ọlọ́run, mi ì sọ̀rọ̀ ẹ̀ fún yín rí. Ṣùgbọ́n tírú wa yìí náà bá ṣe kéré tó ìta bá sọ̀rọ̀ fẹ́yìn tí ẹ jẹ́ bàbá wa, ẹ̀yin náà ẹ máa yiri ẹ̀ wò, ẹ máa wo bẹ̀, ẹ máa wo kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ ní irú ibi tá a sọ̀rọ̀ sí yẹn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ojú ò ní tì yín. Ẹ máa bá wa wo ibẹ̀, ẹ dákun. Ẹ máa bá wa wo ibẹ̀. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí kò yẹ kó ṣẹlẹ̀ rárá. Bàbá wa Olúgbọ́n, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ lọ. Ah! Àwọn èèyàn respect yín gan o. Àwọn èèyàn respect yín gan o, gan gidi ni o, pàápàá jùlọ from diaspora. Mo ń bá àwọn èèyàn ṣe máa ń pè mí, tí wọ́n máa ń bá mi sọ̀rọ̀ lórí yín o. Ipò tẹ́ wà yẹn, ẹ lè dọ́lọ́run o. Ẹ ti dọba tẹ́ wáyé pé máa yà lẹ́ ti yà yẹn, and that is the highest rank nínú ìran ọmọ Yorùbá. Highest, highest rank lẹ ti gbà yẹn. Èèyàn tún ní ìjọba kó tún máa lọ wẹ̀ àwòrè. Bàbá, Ẹ jẹ́ ká ṣe gbogbo agbára tá a bá lè ṣe tí òfin ní sí kùdìẹ̀kudiẹ láàrin ẹ̀yin lọ́balọ́ba mọ́. Ẹ̀yin lọ́balọ́ba ń bojú wa jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin lọ́balọ́ba ń bojú wa jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ bàbá, kí ló fẹ́ ná yín nígbà tí bàbá wa sọ ń pe ìpàdé? Kí ló fẹ́ ná yín tẹ́ ẹ bá lọ? Nsìn ẹ̀yin méjèèjì ti bẹ̀rẹ̀ sí ní pín ibẹ̀ yẹn sí méjì. Nsìn gbogbo àwọn tí wọ́n wà lọ́ndà tiyín, wọ́n á máa takú àwọn tán wà lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún. Gbogbo àwọn tán jọ máa rí l'Ògbómọ̀ṣọ́ gangan gangan, wọ́n á máa takú ẹ̀yin àwọn ọmọ àwọn tiyín náà. Ìjà míì tún máa bẹ̀rẹ̀ láti ibẹ̀. Bàbá, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ronú. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ronú. Ó sì jẹ́ pé ìjà lọ́balọ́ba làwa ó máa parí gbogbo ìgbà ńgbà tí àwa ọmọ yín tá à ń blog gangan, ẹ jókòó bá wa parí ìjà tó bẹ́ẹ̀ mọ́, tó jẹ́ pé ìjà yín lọ́balọ́ba ó tìyàn lójú púpọ̀. Bàbá, kí nìyẹn tìyàn lójú? Nǹkan tó tìyàn lójú ju olè lọ́pọ̀. Kí nìyẹn tìyàn lójú? Ẹ dákun, kí lẹ kí ṣe bí ntẹ yìí méjèèjì fẹ́ dà lẹ ti dà yẹn ni, àtẹ̀yìn àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ipò tẹ́ wà yẹn kì í ṣe ipò tí wọ́n jáyàn kulẹ̀ láàrin ọ̀nà tí èèyàn ò bá ṣe àìda. Ẹ̀ ń bá ṣàìda nìkan náà lè yọ lóyè, ṣùgbọ́n ipò tẹ́ wà yẹn títí di ọjọ́ tí Ọlọ́run máa pè yín, kọ́lọ̀ ń jẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fọwọ́ pawú, kẹ́ ẹ fèrègì jóbi títí dìgbà yẹn ni. Ok, ṣé n tẹ́ ń sọ fún wa ni pé sìn gbogbo ọdún, gbogbo reign yín tẹ́, gbogbo time tẹ́ fi reign, ìbáàjẹ́ 100 years ni, ìbáàjẹ́ 150 years lẹ́nu kọ̀ọ̀kan yín fẹ́ fi reign gẹ́gẹ́ bí ọba, ẹ fẹ́ sọ fún wa sìn pé gbogbo time tẹ́ fi reign yẹn, wàhálà yìí náà lẹ́ẹ̀máa fà wàhálà yìí, mi ò jọ ìwọ ojú mi yìí náà. Ẹ dákun, kí ni ìtumọ̀ ìwọ ojú mi, èmi ojú ẹ tí èèyàn máa ń sọ? Àwọn èèyàn kan máa ń bè mí, wọ́n máa ń bú èmi lórí pé màá dé inú fídíò, màá máa sọ àwọn èèyàn pé mi ò kàwé o, mi ò kà ju ìwé 6 lọ o, mi ò ṣe kinní kan o, mi ò ṣe kinní kan o. Àwọn èèyàn máa bú mi pé ẹ nídìí àti máa mi disgrace ara mi kọ́, mi ò disgrace ara mi. Bí mo ṣe mọ ni mo fi hàn yẹn. So tí n bá ṣe mistake, ẹ gbé mi sí level bí mo ṣe mọ. Bó tí n bá sọ pé mo jù bẹ́ẹ̀ yẹn lọ, tí mo wá ṣe mistake, ẹ máa wò pé àbúrò eléyìí ti dàrú ni, ìwọ tó tó báyìí, báwo ló ṣe wá behave bí ẹni tó mọ báyìí? I know what I'm talking about. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa fi gbéraga ọkàn sílẹ̀ náà. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí, òun kọ́ la fẹ́ nílẹ̀ Yorùbá mọ́ báyìí. Ṣé ok, ìgbà tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá, ṣé bí ń tẹ́ máa ṣe náà ni? Èrè wa, èrè wo? Èrè ìdánú agbowó kà, èrè ìdánú agbowó kà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ sọ èrè ibẹ̀ fún mi nígbà tí a bá wá gba òmìnira, tí ẹ̀yin méjèèjì náà, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ ẹ lè má jáde, tàbí kí arẹ́ nìkọ̀ọ̀kan nínú yín tó ń jáde tó ń sọ nǹkan tó sí mi látò pé a fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n n tí mò ń try láti sọ ni wípé now, ẹ̀yin tí ẹni ní mind pé ẹ fẹ́ òmìnira Yorùbá, tó òmìnira Yorùbá yẹn bá wá tẹ̀ wá lọ́wọ́ tán, ẹ dákun torí Ọlọ́run, ṣé bá a ṣe lò lélẹ́yìí? Èmi ò jù ọ́, ìwọ ò jù mí. A ṣẹ̀ṣẹ̀ kúrò lórí ti bàbá wa Aláàfin Ọ̀yọ́ àti ti bàbá wa Ọ̀ọ̀ni ni. Bàbá wa Ọ̀ọ̀ni, ẹ má bínú, ẹ̀yin náà títútù yìí yẹn ti ń di nǹkan míì lójú mi. Mi ò ní parọ́ fún yín, ẹ ti tutù jù. Tí gbogbo wa bá ń pariwo pé yìí lórí ọba, yìí lórí ọba, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé kí àárín àwọn ọba ọmọ máa dàrú? Mo expect pé n tí mo fi rí fídíò yìí, fídíò tí mo rí yìí, n tí mo fi rí yẹn, at least bá bẹ́yìn ò bá tiẹ̀ rí, àwọn èèyàn ó ti rí ní kàwọ́ yín tí wọ́n ó ti pè yín ṣàkíyèsí ẹ̀ pé ẹ wo nǹkan tí àwọn eré ìtún bẹ̀rẹ̀. Bàbá, by now ó yẹ kí n ti rí reaction yín lórí ẹ̀. Ó yẹ ká ti rí wípé òkè o, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ o, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ó ti pe àwọn méjèèjì o, ó ti unite wọn o, ó ti jẹ́ kán mọ̀ pé wọn ẹ̀yin náà dẹ̀ dákẹ́. So ok, ṣé kẹ́ẹ̀kan máa ṣe ọ̀dọ́ ti yín nìkan lẹ́yìn náà ní máìdì ni, ti side yín nìkan lẹ́yìn lọ́kàn yín náà, ti ilẹ̀ Yorùbá gbogbo generally ọkàn yín, àdẹ̀ ń pè yín lásìwájú àwọn ọba ńlẹ̀ Yorùbá for what? Kí la máa ń pè yín lásìwájú ọba fún nígbà tó bá jẹ́ pé nǹkan bá ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba, tó jẹ́ pé yín náà ò lè ṣe nǹkan kan lórí ẹ̀?
So àwọn tó ń bú wa pé a ṣe máa pe nìkan lórí ọba. So ṣé ọ̀rọ̀ tó ń sọ wàá wà justify báyìí? Ẹ́ ṣé ok, sáwa ní ṣé bí ó dàbí ìgbà táwa ò ní làákàyè mọ́ nìyẹn, because à ń pè yín lólórí ọba lóòótọ́, ẹ̀ ń dálé iṣẹ́ lẹ̀, àwọn èèyàn ń jẹ́ ń bẹ̀, ẹ̀ ń ṣe kinní, ẹ̀ ń ṣe kinní bẹ́ẹ̀. Ẹni tí òun sọba náà dálé iṣẹ́ lẹ̀. Kí ló ń porúkọ ẹ̀? Wo ni kí ló kọ the richest man in Africa yìí? Ọmọ Haúsá ni, kì í sọ ọmọ Haúsá, Fúlàní ni. Àwọn Yorùbá ń jẹnu ọ̀la ẹ̀. So kì í ṣẹ̀yin nìkan lè máa kọ́kọ́ dá ilé iṣẹ́ lẹ̀ táwọn èèyàn ń jẹ ń bẹ̀. Ẹ̀yin nìkan kọ́ lè máa kọ́kọ́ dá ilé. That is not all we want from you. That's not all we want from you. Ẹ̀yin náà ẹ attain position head of ọba. Ẹ̀yin náà, ìwà táwọn lẹ́yìn náà bá ń hu, gbogbo ohun tá à ń pariwo náà ló ń jáde jọ ìta ń sọ pé ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Dídákẹ́ ẹ̀yin náà ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́yin náà lè máa sọ tí ò ní mú jà dání. Kì í ṣe pé kẹ̀kàn dákẹ́, ẹ kàn just like that, ẹ kàn dákẹ́, gbogbo wa dẹ̀ ń pariwo náà, ẹ tí ẹ sàn kankan. Kò ní mí nìmọ́ o, kò ní mí nìmọ́ o. Ọ̀kan nínú àwọn ọmọ yín lèmi tí mo fẹ́ràn yín gan. Mi ò l'opportunity àti rí yín rí, mi rí yín face to face báyìí kájọ jókòó sọ̀rọ̀ rí, ṣùgbọ́n gbogbo ayé ló mọ bí mo ṣe máa ń pọ́n yín lé ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ yín ló jẹ́ kí n tún tàpá sí àwọn kan tí wọ́n ń bínú sí mi lè ní. Kí ló dé tẹ́yìn náà wá jókòó kalẹ̀ rẹpẹtẹ bẹ́yẹn tẹ́ máa ní tá máa ní humble, humble, humbleness? Téèyàn bá ti humble jù, dìndìnrín náà máa ń pè dìndìnrín. Ẹ̀ ń bá ti humble jù, wọ́n á humbleness tó bá ti pọ̀ jù, ó ti di dìndìnrín, ó ti di foolishness. Humbleness máa di foolishness nígbà tó bá ti papọ̀ jù. Ẹ̀yin náà dìde kẹ́ ẹ ṣe the needful now. Ó dá mi lójú pé ẹ lè dìde ńbẹ̀ yẹn kẹ́ ẹ lọ pé ọba, kẹ́ ẹ pé ọba méjì mẹ́ta pé ó yá, à ń lọ sọ́dọ̀ àwọn lágbájá báyìí, kẹ́ ẹ fix appointment tàbí òkè lágbájá, ẹ bá mi láàfin, làmọdò, ẹ bá mi láàfin níjọba yìí, mo fẹ́ rẹ́yìn, mo fẹ́ rí yín. Kẹ́ ẹ pè wọ́n lọ́tọ̀ọ̀tọ̀, kí kálukú kẹ́nìkan mọ̀ pé ní kejì ń bọ̀ gan, kí wọ́n ó dé, kẹ́ ẹ dẹ̀ yanjú nǹkan tó wà láàrin wọn. Ẹ̀yin náà dákẹ́, ẹ̀ ń wò wọ́n. Ṣé bí gbogbo ẹ ṣe máa bàjẹ́? Kí lẹ wá jẹ olórí fún? Ṣé bí gbogbo tó ń bàjẹ́ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó jẹ́ pé àwọn governor la máa hold responsible, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ àwọn local government chairman la máa hold responsible. Ṣé bí gbogbo ẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan là ń fi béèrè lọ́wọ́ ẹ̀? So tẹ́yìn bá wá jẹ́ olórí ọba alẹ̀ Yorùbá, gbogbo tó bá ń bàjẹ́ ńlẹ̀ Yorùbá, sẹ́yìn mọ̀ pé ẹ̀yin lẹ́ ń bàjẹ́ ni? Regime yín ló ń bàjẹ́ nìyẹn. A jẹ́ pé regime yín lọ. Ṣé bí a ní kásákò lórí nǹkan tó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba wa tẹ́lẹ̀ ni pé gbogbo àwọn àìgún àìtò àwọn lọ́balọ́ba, àárín àwọn lọ́balọ́ba wa tí ò tó tẹ́lẹ̀, àfẹ́ ká kúrò nírú regime yẹn. Ṣé bí nírú ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ fi wà lórí ọba, pé at least ẹ̀yin tí ẹ ti rìn, ẹ ti rìn sọ́tún, ẹ ti rìn sósì, ẹ ti mọ bí ẹ ti mọ n tó gbé wa ṣubú. Àwọn Yorùbá ní àsín ọmọ eku owó wájú, àsín ọmọ ẹja ọwọ́ ẹ̀yìn wò. Wọ́n béèrè lọ́wọ́ ẹja pé, "Ẹja, kí ló dé tá a sin ọ tó owó wájú?" Ó ní ikú àìwò wájú ló pa bàbá òun. Wọ́n béèrè lọ́wọ́ eku pé kí ló dé tá a sin ọ tó owó wájú? Ó ní ikú àìwò wájú ló pa bàbá òun. Wọ́n béèrè lọ́wọ́ ẹja pé, "Ẹja, kí ló dé tá a sin wọ̀ tí wọ́n ń wẹ̀yìn?" Òun náà ní ikú àìwẹ̀yìn wò ló pa bàbá òun. Ṣé ebi nǹkan tá a fọkàn sí ni pé pẹ̀lú the kind of age ẹ̀yin lọ́balọ́ba wa òde òní, ẹ̀yin ó lè fi maturity ṣe so many things. Ẹ pera yín, àárín yín máa gún. Táàrin yín bá gún, táàrin yín bá gún, gbogbo orí burúkú tó ń bálẹ̀ Yorùbá yóò ní ṣẹlẹ̀ sí wa mọ́, because tí gbogbo yín bá lè jọ jókòó papọ̀ pé akọ kínní yìí, kò sí ìjọba, kò sí bí ìjọba náà bá gbé ọ̀nà kárí kórí ìjọba náà ti wulẹ̀ burú tó, tó bá rí pé kì í ṣe ẹnìkan tàbí méjì ló sọ pé akọ, tó jẹ́ pé gbogbo ọba nílẹ̀ Yorùbá ló sọ pé àwọn kọ̀, kò sí olórí burúkú president kan lórílẹ̀‐èdè yìí tí ò ní gbà tẹ́ ẹ bá fẹ́ bọ́. Ẹ̀yin náà lẹ gbogbo ẹ̀yin náà lẹ fààyè gba kí ìjọba ọmọ mú ẹnìkan lóhùn. Ẹ̀yin lẹ fààyè gba, because nǹkan tí ẹnìkan bá sọ, ẹ̀yin yòókù ò ní bá sọ. Ẹ kàn dákẹ́, ẹ kàn yọra yín kúrò ńbẹ̀.
Nǹkan tẹ́ni yẹn dẹ̀ sọ ló yẹ kí gbogbo yín gbé lọ́wọ́, kí gbogbo yín dì mọ́ pé nǹkan tí pé decision gbogbo wa nìyẹn. Tó bá ti jẹ́ decision gbogbo yín, automatically kò sí ẹni tó, kódà kò jẹ́ sójà ló rule orílẹ̀-èdè wa ń gbà yẹn, yóò fara mọ́ nǹkan tẹ́ ẹ fẹ́. Yorùbá sọ pé àìrìnpọ̀ ní jọmọ ejò ń yà. Tọ́ka bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí mọ̀nàmọ́ná yanu dẹ̀dẹ̀ tó ń bá wọn lọ. Ẹ wá sọ fún mi, ta ní olórí gbogbo ejò tí ò ní ọ? Ṣáyà ò ní sẹ́rù ò ní báyàn láti gbégi tàbí gbàdá sókè láti bẹ ejò nígbà tẹ rí oríṣiríṣi ejò tó ń tẹ̀léra wọn. Ẹ wo, enough is enough, enough is enough. Ìjà ẹ̀yin lọ́balọ́ba, ó ń rí dínkù yín ni, ó ń rí dínkù yín ni, kò pọ́n yín lé rárá. Ẹ̀yin náà ò tiẹ̀ wá fẹ́ jẹ́ nǹkan kan lójú àwa subordinate yín mọ́. Ẹ fẹ́ jẹ́ nǹkan kan, ẹ fẹ́ jẹ́ nǹkan kan lójú wa mọ́. Ẹ kàn fẹ́ kákan dárúkọ ọba, kákan pòṣé. Is that what you want? Is that what you want? Ẹ̀yin bàbá wa, bàbá wa ní Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin ṣẹ̀dé ni o. Gẹ́gẹ́ bí nǹkan tí mo dẹ̀ listen sí nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ wá ṣe dáadáa fún Ògbómọ̀ṣọ́ ni o, ẹ wá tún Ògbómọ̀ṣọ́ ṣe ni o. Ẹ má jẹ́ kí nǹkan kan kọ yín lẹ́sẹ̀ o, ẹ má jẹ́ kí nǹkan kan kọ yín lẹ́sẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe wà yẹ, kò sí ẹnikẹ́ni tó lè rí yín fín o tí gbogbo olúwa yóò ní dìde. Èmi sọ ọmọ Ògbómọ̀ṣọ́ o, ọmọ Yorùbá ni mí, ọba Yorùbá lẹ́yìn. Ẹ kì í sọ ọmọ, ẹ kì í sọ ọba Ògbómọ̀ṣọ́ nìkan. Gbogbo ọba tó bá ti jẹ́ ńlẹ̀ Yorùbá, ọba Yorùbá ni. So that is bẹ́ẹ̀ ṣe rí nìyẹn, bó dẹ̀ ṣe rí nìyẹn. Gbogbo ọba tó bá ti jẹ́ ńlẹ̀ Yorùbá, ọba ni. Tá a bá ti lè ra dé lórí yín, tẹ́ ẹ wọ̀ pẹ̀bí tẹ́ ẹ ti jọba, ọba ńlẹ̀ Yorùbá ni yín. So báwo ni ó ṣe wá tò tó bá jẹ́ wípé nǹkan tẹ́ ń lé nìyẹn, ṣùgbọ́n tíjà ń wà láàrin ẹ̀yin àtàwọn èèyàn kan? Yóò ní time tẹ́ máa concentrate lórí ọ̀rọ̀ ọjà yẹn náà. Gbogbo time tẹ́ bá fi ń concentrate lórí ọ̀rọ̀ ọjà, orí development ló yẹ kẹ́ máa concentrate, ló yẹ kẹ́ máa concentrate lé lórí, ló yẹ kẹ́ máa concentrate lé lórí. So bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, èmi bẹ̀ yín, mo tó fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ dákun, ẹ bá wa ṣàgbéjẹ́ mọ́wọ́ o. Àìgbọ́ wuyewuye ńlé àgbà lẹ́ẹ̀mejì o. Ọ̀yọ́ yìí náà ni a ti bẹ̀rẹ̀ wàhálà yìí láìpẹ́ yìí láti sọ̀rọ̀ sí wàhálà sí wàhálà. Èmi wà náà àwọn tó sọ wípé ẹ mọ̀ pé mo wà náà àwọn tó jáde pé kò sí nǹkan tó ní kẹ́ ẹ máa kí wọ́n mọ̀ rotate ọba nílẹ̀ ní Ọ̀yọ́ State. Mo jáde, mo sọ o, mi ò kó jẹ́ o. Àtẹ̀yìn àti Olúbàdàn, mo jáde pé bàbá àti mi wọ́ọ̀tì ẹni tóun náà lè ṣe chairman lọ́balọ́ba lọ́yọ́ State. So mo support the rotational of chairmanship lọ́balọ́ba lọ́yọ́ State. So ó túmọ̀ sí wípé ẹ ní àwọn ọmọ tí kìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì ní, tí wọ́n ní confidence nínú yín, tán ní confidence nínú yín lórí yín pé ẹ ṣe dáadáa. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ibi tẹ́ ẹ̀ ń lọ ní kẹ́ ẹ kọjú sí o. Ẹ má jẹ́ kí nǹkan kan kọ yín lẹ́sẹ̀ o. Tìyín nìyẹn. Bàbá wa Olúgbọ́n, ah, ó lágbára o. Àwọn èèyàn fẹ́ràn yẹn gan. Àwọn èèyàn rí yín bí akíkanjú. Àwọn èèyàn rí yín bí pé ah, tí àbárẹ́ni sọ̀rọ̀ náà, àwọn ọba ẹ sọ̀rọ̀. Bàbá wa ń kúta, òun ni ẹni tí gbogbo àwọn èèyàn tó ti ń gbé ọlá yẹn fún sìn. Bàbá wa ń kúta, bàbá wa Olówù Kúta, bàbá wa Mákámá, kí Ọlọ́run Lédùmarè kó bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn, kọ́lọ́run má jẹ́ ká fojú sunkún bàbá yẹn báyìí. Màá tó pe àwọn náà, bàbá wa Mákámá, ẹ̀yin náà ẹ má jẹ́ ẹ̀yin nìkan mọ́, ẹ fa àwọn ọba yòókù mọ́ra.
Kí ẹ fi ọ̀rọ̀ tí ó wà nù kálukú bọ́ra yín, kí gbogbo yín jọ máa sọ one thing in common. Mo fi àsìkò yìí, mo fi ń bá bàbá Olúgbọ́n sọ̀rọ̀ wípé ṣe rí tí ajá tó bá rí ni tó ń yọ̀rù, tó bá tún wá padà rí ni tó ń gbó, bàbá, ó mà máa ní n tó wà ń bẹ́ẹ̀, ó mà máa ní n tó wà ń bẹ́ẹ̀. Ọlọ́run ọmọ ní jẹ́ ká sórí burúkú bàbá, àmọ́ ní ṣe orí burúkú bàbá. Ẹ mà fi ọ̀rọ̀ èmi ò jọ ìwọ òjò mi yìí sílẹ̀, kò mọ̀ ní nǹkan kan ṣe. Development ìlú tí kálukú jọ ìjọba lé lórí ló mọ̀ important jù, ló mọ̀ important jù. Then ta ló wá sọ pé ẹ lè ran ara yín lọ́wọ́? Ta ló sọ pé Ògbómọ̀ṣọ́ ò lè ní nǹkan kan láti ṣe fún lórí development ìlú tiyín? Ta ló sọ pé ẹ̀yin náà ẹ ní nǹkan kan láti contribute lórí development Ògbómọ̀ṣọ́? Ta ló sọ? Ẹni tó bá sọrú ẹ̀ wèrè ni pé bàbá Olúgbọ́n ò ní nǹkan kan tán lè ṣe láti assist bàbá Ògbómọ̀ṣọ́ lórí èèmù wọn, lórí b'Ògbómọ̀ṣọ́ ṣe fẹ́ gbọ́dọ̀ rí. Kéèyàn tó wá rò pé bàbá Ògbómọ̀ṣọ́, bàbá wa l'Ògbómọ̀ṣọ́ náà, àwọn náà ò ní nǹkan kan tán lè ṣe lórí kí wọ́n jọ improve nǹkan tí bàbá Olúgbọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ nílé Ìgbọ́n. Olórí burúkú yẹn ló lè ronú bẹ́ẹ̀ yẹn. So níwọ̀n bàbá tá a bá ti wá mọ̀, tẹ̀yìn bàbá wa mọ̀, tó jẹ́ pé yìí gan lè máa kọ́ wa pé kò sí nǹkan tẹ́nìkan ò lè ṣe fẹ́nìkan, kí ni lágbájá ò ṣe fún mi, ọ̀rọ̀ ìjà ló wà ń bẹ̀. Sáwà ló tún wá yẹ ká máa wá bẹ̀ yín pé ká máa bá yín sọ̀rọ̀ pé kẹ́ kí máa yín ṣọ̀kan. Bàbá, ẹ ti ń yapa sí nǹkan táwọn èèyàn mọ̀ yín sí o. Bàbá Olúgbọ́n ni mò ń sọ o. Ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ̀yin ni ọba tí mo máa ń pè jù, ẹ̀yin lọ́ba tí mo máa ń bá mi sọ̀rọ̀ jù. Tí n bá pe bàbá wa Olúgbọ́n, tán bá rí, tán bá gbé, tán bá rí miss call mi, bàbá Olúgbọ́n máa ń pè mí padà. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Àwọn Olúgbọ́n máa ń pè mí padà. Mo so respect yín gan gidi. Mo hold yín in high esteem. Ẹ rí i pé ńgbà ọ̀rọ̀ rotational tí mo rí side tẹ gbà, ẹ̀ ń ṣe tí mo lè bù, ẹ̀ ń ṣe tí mo lè bíbú tí ẹ̀kọ́ kò sí, kò mí ní reason láti bú ọba kankan. Mi ní reason, kò sí, mi ò kó, mi ò ní reason kankan láti bú ọba kankan. A kàn lè máa ṣàlàyé. Ẹ ní reason tí mo fi lè ṣàlàyé lórí nǹkan tí mo feel bóyá ó lè ridicule yín, mi ò ní reason yẹn because ẹ pọ́n mi lé gan, ẹ pọ́n mi lé gan. Èmi náà dẹ̀ gbọ́dọ̀, respect is reciprocal. Mo gbọ́dọ̀ reciprocate àpọ́nlé tẹ̀ ń fún mi. Ta lè mí? Kò sígbà tí mo wá sọ́dọ̀ yín, ẹ̀ ń fún mi lówó ni. Mi ì gbé nǹkan kan wá sáàfin yẹn rí. Kò sígbà tí mo wá síbẹ̀ yẹn tẹ́ kì í fún mi lówó gidi. Ẹ tí fún mi less than 200,000 rí, máa wá sọ́dọ̀ yín. So kí wá ní wọn á máa mú mi sọ̀rọ̀ yín láì dáa? Ṣùgbọ́n tí ẹ bá ṣe nǹkan tí ò dáa, tá a bá sọ, ó túmọ̀ sí pé owó tẹ̀ ń fún wa gan, ẹ fi ń bribe wa ká má lè sọ̀rọ̀ ni. N tó túmọ̀ sí nìyẹn. Mi ò ní rí nǹkan tí ò dáa kí n sọ pé ó dáa. Bàbá Olúgbọ́n, ẹ jẹ́ kí gbogbo wa gbé agbára sílẹ̀. Ẹ jẹ́ ká gbé agbára sílẹ̀. Ẹ jẹ́ ká fi eegun òtòlótò ọ̀rọ̀ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí ìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ó ṣọ̀kan. Bí ilẹ̀ Haúsá ṣe tó, tí wọ́n tàn wá jẹ pé wọ́n pọ̀ jù wá lọ, mọ̀ sí bílẹ̀ Haúsá ṣe tó yẹn, ntí ọba Sókótó bá ti sọ, ó ní gbogbo àwọn ọba yẹn sọ, nítorí pé àkìlẹ́ nìkan kan kó wá jáde kó wá ta lẹ́nu pé irọ́. Ó túmọ̀ sí pé wọ́n jọ ń jókòó sí àpérò yẹn ni kóun ó tó gbé jáde gẹ́gẹ́ bí aṣíwájú àwọn lọ́balọ́ba wọn. N tó túmọ̀ sí nìyẹn. Ẹ̀yin ẹjàjà kan ẹ̀ parí ẹ̀, ìjọ wo lẹ́jà mi? Ìjọ wo ni àpérò fẹ́ wà láàrin ẹ̀yin lọ́balọ́ba? Ẹ̀ ń dọ̀tí wa gan ni o, ẹ̀ ń kó ìdọ̀tí bá wa o. Ilẹ̀ tí ń jẹ́ káwọn ọ̀rànkìrán máa pa ìtànkìtàn lórí wa yẹn. Àwọn ọ̀rànkìrán ń pa ìtànkìtàn lórí wa. Wọ́n ń pàtàn, wọ́n ń sọ ìtàn wípé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá, àwọn làwọn ní Ifẹ̀. Àwọn ọ̀rànkìrán wọ́n ń sọ. So kí ló dẹ̀ fà á? Nítorí pé kò sí ìrẹ́pọ̀, kò sí ìrẹ́pọ̀. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ wà ní ilẹ̀ Ifẹ̀, Gbogbo yín ẹ wà lẹ́yìn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo ẹ̀yin ọba tẹ́ wà ní ilẹ̀ Ọ̀yọ́, gbogbo yín pátápátá ẹ wà lẹ́yìn bàbá wa Aláàfin Ọ̀yọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo yín pátápátá ẹ wà lẹ́yìn bàbá wa Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Onígbó wa dágbó sí méjì, kẹ wá fi ìmọ̀ yẹn ṣọ̀kan. Níbi tá a bá ti rí Ṣọ̀ún, tá a bá ti rí Olúgbọ́n, tá a bá ti rí Aláàfin Ọ̀yọ́, tá a bá ti rí bàbá wa Ọọ̀ni, a ti mọ̀ pé gbogbo àwọn lọ́balọ́ba tó wà ní jurisdiction wọn yẹn láti rí yẹn náà ń gbẹnu sọ fún yẹn. Ẹ wàá fààyè gbà kírò yẹn wáyé. Ojú ń tì wá, ojú ń tì àwọn ọmọ Yorùbá, ojú ń tì wá. Gbogbo àkàn táwọn èèyàn wá ń bú àwọn lọ́ba tí wọ́n ń bú yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn rí lọ́wọ́ yín náà tán fi ń bú yín lélẹ́yìí. Ẹ rí i pé mo máa ń pariwo ní ànídìí àti báwọn ọba wa, ànídìí àti báwọn ọba wa. Tẹ kò sígbà tá à ní sọ tẹ́ bá ń ṣe tí ò dáa, kò sígbà tá à ní sọ fún yín. Ebi èbú ni ó dẹ̀ jọ, torí pé àwọn Yorùbá sọ pé wọ́n ń sùn lè bu àgbà, bí èbú ló máa jọ. So tá a bá ń correct yín sìn, tẹ́ ẹ bá wá gbọ́, ibi tí ó padà já sí náà nìyẹn. Torí pé à á sọ̀rọ̀ míì, a ní bú yín lábojú abimú, ṣùgbọ́n à á sọ̀rọ̀ míì, ọ̀rọ̀ ẹ̀gbin ni ó jẹ́ lára yín, ẹ̀gbin ni ó jẹ́ lára yín. So ibi tí mo rí ọ̀rọ̀ ìdé nì, ẹ̀yin èèyàn, ojú òní ti wà. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ ọmọ ìlú kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká bá àwọn ọba ìlú wa sọ̀rọ̀. Àwọn ọba ń ba ojú wa jẹ́ nílẹ̀ Yorùbá. Ojú òní ti wà. Àní rí jù báyìí lọ́sẹ̀ yìí o, àbí lónìí. Ó tún di ìjọ mi tí máa tún mú nǹkan mi wá sí ojú wòran yín. Mo kí gbogbo yín wípé ojú ọ̀fẹ́ ra kù.